Kí ni expectation federal government? Kí ni ìrètí wọn? Obi fẹ́ sọ̀rọ̀ ní New Year, ó fẹ́ bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀, ó fẹ́ give New Year message as a political leader. So kí ni wọ́n expect? Ṣé wọ́n expect pé Peter Obi kó wá síta, kó máa praise wọn ni, kó máa yìn wọn, kó máa ṣe sàdánkátà wọn? Gbogbo nǹkan tó Obi sọ nínú speech yẹn, ṣé kìí ṣe pé nǹkan tó ń sọ náà ni gbogbo wọn fojú rí? Bó ṣe rí ló ṣe sọ ni? Àbí àwọn anybody wà Nàìjíríà tó rìnrìn àjò tí ò mọ̀ pé nǹkan ń ṣe àwọn, nǹkan ti bá àwọn ọmọ Nàìjíríà, nọ́mbà ti bà wá, pé ara ní àwọn èèyàn wa? Kí ni nǹkan tó yàtọ̀ nínú nǹkan tí Òbí sọ àti bó ṣe sọ àti ọ̀nà tó gbégbà àti bó ṣe ṣe tó fi yàtọ̀ sí nǹkan tí Lai Muhammed ń ṣe nígbà táwọn PDP tó jẹ́ APC tó ń attack wọn, tó jẹ́ pé exactly nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n sọ, wọ́n sọ léraléra? Kí ni nǹkan tóbi sọ tó yàtọ̀ sí yẹn? Kóbi má sọ̀rọ̀ màbí? Ṣé wọ́n expect pé kóbi lọ dákẹ́ sìn, kó lọ jókòó fún odidi ọdún 3, kó ṣẹ̀ wá reappear lójijì, kó lóun fẹ́ take another shot at the presidency in the next election? Election ò kí ń work bẹ́ẹ̀ yẹn. Mi ìmọ̀ kan tó fa ariwo táwọn èèyàn pa lórí gbogbo kinní wọ̀nyí. Bẹ́ẹ̀ kọ́ lẹ́lẹ́ṣọ̀n ṣe.